Wa, mo kí wa kí wa gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Yèyé Dára Kókó kó kó kókó kó ẹ̀ ó ní mò ń jẹ́. Ee, apun ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù bàá mi. Tó o bá nífẹ̀ẹ́ bàá mi, next of kin bàá mi, pẹ̀lẹ́ dẹ̀jọ́ Ọlọ́run, dẹ̀jọ́ ayé lélẹ́yìí. Tó o bá ti support kí wọ́n dáwó, gbogbo ọ̀rọ̀ tí wọ́n kọjá owó, ò nífẹ̀ẹ́ bàá mi. Iná ọmọ rárá. Omíyalé, òkè ló máa rélù ẹ, ọmọ àgbọ̀nà. Kí ló ń ṣe ẹ́? Ẹ́ láti bo síbo, mo rí mú ètè sọnù. Dá padà owó bàbá Ìjẹ̀bú. Ìwọ ló front wa, ìwọ yẹn ló máa fi fòkò, ìwọ ló máa lọ ṣàlàyé fáwọn tó gbéṣẹ́ fún ẹ tí wọ́n rán ẹ níṣẹ́ wípé gbogbo ẹ̀bẹ̀ yín kò ṣẹnu re. Ayé kọ ẹ̀bẹ̀ yín, ọ̀run kọ ẹ̀bẹ̀ yín, ọkùnrin kọ ẹ̀bẹ̀ yín, obìnrin kọ ẹ̀bẹ̀ yín, ọmọdé kọ, àgbà kọ, oyún inú kọ ẹ̀bẹ̀ yín, ọmọ ọwọ́, ọmọ ìrìnsẹ̀ wọ́n kọ ẹ̀bẹ̀ yín, ẹlẹ́dàá Ìgbòho gan kọ ẹ̀bẹ̀ yín. Ó dà ẹni kí ló dé tí Dára tó wá múra kankan báyìí? Àní mo máa bọ́ sórí kíní jẹ́jẹ́ mi Facebook, àfi ṣọ́rọ́ tó kọ́ sí mi lọ́wọ́. Mo ní ọ̀ọ́ ọ̀ọ́, àbójú mi ló ń tàn mí jẹ ni, mo sì lo gíláàsì kẹ. Kí ló dé ni mo gbójú sókè, olóhùn jẹ́ Kowé TV, àfi Kowé náà. Kí ló tún ṣẹlẹ̀ mẹ́ o? Ẹ jẹ́ ń gbé yín travayé, ẹ jẹ́ àjọgbọ́. Máa kà á ní o, kíkà náà gbé wá this time around kò bá mú fìdí. Àwọn wo ló kọ́? Wẹ̀ máa ṣàlàyé fún yín. Àwọn tó kọ́ rèé. Àwọn tó kọ lẹ́tà, lẹ́tà ni o. Wọ́n ní open letter to Olóyè Sunday Májàsọ́lá Àdìsá Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, Àdìsá Májàsọ́lá ní bàbá wọn. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, òótọ́ ló sọ nínú ìyẹn, ò fi parọ́. Ta ló kọ lẹ́tà? Àwọn tó kọ lẹ́tà rèé sí Ìgbòho. Gbogbo ọmọ Yorùbá Nation ooo, ṣé ń gbọ́ mi? Ṣé ń wí? Ṣé ń kà á? Ó yá, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ fi ti gbéyàwó ọ̀rọ̀. Etí inú bẹ́ẹ̀ lọmọ ejò ń lò. Mo wá fẹ́ kó farabalẹ̀ kó gbọ́ bí mo bó ṣe kọ lẹ́tà yẹn tí mo ṣe máa kà á àtàlàyé kékeré tí mo máa ṣe sí. Ìwọ náà wá bá mi fi títí ẹkún lábẹ́ comment section fún wọn. Ṣé rí gbogbo àṣebàjẹ́ àsìkò yìí tí ìwọ àtèmi tá a ti jọ wà ní movement yìí, tá a forí ṣe fọrùn ṣe, tí wọ́n padà ṣe oríṣiríṣi tí wọ́n ṣe yẹn, gbogbo eléyìí tó bá ti ń jáde nínú wọn, tọ́run tú àṣírí wọn, tí ìwọ àtèmi ò bá lè parapọ̀ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká gé wọn jẹ yàmàyàmà, ká fi wọ́n palẹ̀ ogun yìí mọ́ wípé láyé yín, iṣu yín ó ti dájú olóko kán mọ́nú ebè olóko, àwa náà tó kù a ò ní bẹ́ṣù bẹ̀gbà, a máa gbági mọ́ yín mọ́nú ebè ni. Ẹ̀ tún gbérí mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. A nídìí yín mọ́, má jẹ́ ò nídìí yín. Ẹ̀yin irú yín, àwọn wo ni mò ń sọ tó kọ lẹ́tà? Àwọn rèé o. Omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù, ó wà ń bẹ̀. Aláàjì Emir Ọ̀kanlẹ́ran, ó wà ń bẹ̀. Broda Sunday Arọ, ẹ padà rí bí bájá kò padà yọ kankan mọ́, ẹ padà ṣẹ̀sín, ó wà lára àwọn tó kọ lẹ́tà. Sugar boy, ayé yẹn ò padà ṣúgà. Ó mọ̀ pé kò ń ṣèlú tó ti sọ̀rọ̀ sí mi ìgbà tí ọ̀rọ̀ tí ó kàn ẹ́, sugar boy, tó ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀, ó mọ̀ bóyá gbẹ́nu gbẹ́kúgbẹ́ ńgbà yẹn náà nìyẹn. Ẹ ó wà lára wọn. Ẹ awí kóńkó Ó wà lára àwọn tó kọ lẹ́tà. Ó yẹ jẹ́ àwa ka lẹ́tà. Yes. Open letter to Olóyè Sunday Májàsọ́lá Àdìsá Adéyẹmọ Ìgbòho Òòṣà. My dear leader and mentor. Ẹ dúró. My dear leader and mentor. My dear leader, mentor tó jẹ́ sí wípé ìgbésí ayé ẹni yẹn ó wùn ẹ́, gbogbo bó ṣe ń ṣe, bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń rìn, bó ṣe ń ṣe lọ́tún ṣe sósì, ó wùn ẹ́, ìwọ náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Òun copy ẹ̀, mentor. Ok, òun emulate ẹ̀. Ok, ìgbà wo ni Ìgbòho wá di mentor fún Omíyalé, Sunday Arọ, Awíkóńkó, Ọ̀kọ́lẹ́rán bọ́ì àti kílẹ̀ pera yín? Ìjọ wo ni Ìgbòho wá di mentor sọ gangan fún yín? Mo ń bọ̀, mi tí ì rí. Ẹ máa gbọ́ bó ṣe kọ́. I prayed this letter meets you in your best position. I greet with the name of God. I looked around and have a reflections on your past activities in salvaging the Yoruba land from the hands of the oppressors. Adisa, you fought as a gallant warrior with determined heart. You sacrificed so many things for the actualization. Majasola, you confronted the unconfronted leader. Only you confronted the unconfrontable leader. Ah, òyìnbó pọ̀. Ó ṣá. You confronted the unconfrontable leaders. You were betrayed by those who claimed to be the backbones of the struggle. Ọmọ Adéyẹmọ, you never look at the negative aspect of the journey. You were focusing on the positive angle. The unforeseen forces worked against you and you lose some gallant warriors. Hey, yeah. Ọ̀rọ̀ náà. Where is Adogan and Kokoro today? Ṣé o mọ̀ pé Ìgbòho ló ní kán pa wọ́n ọ̀dẹ̀? Dídìrín òpònú. Adisa, rather than for them to sit down and look for all means of bringing you out of this captivity that you are, they were busy making enemies here and there. Ọmọ Adéyẹmọ, you remain a boss forever, and I want you to always know that we want the best for you. The word betrayal is the appreciative and compliment statement of the Yorubas. Yoruba, Whoever die because of Yoruba die in vain, because I later realized Yoruba don't worth dying for. Ask those shouting Igbo, Igbo, Igbo what they have been doing to ensure your freedom, only to shout on social media because of monetization. You have left your home for many days, weeks and months now. Ó gbàgbé òfin years. They are with their own families living fine. You are in Benin Republic, living as a refugee. Whoever claims to love you should find all means of getting you out of where you are. Adisa, ah, people are wicked. This is not about Tinubu or anybody. It's about Yorubas. Majasola, whoever you think needs to be appealed to, please do so. Your family needs you more than you need yourself. I'm not appealing to you for you to love me, oh. I'm doing this because I so much love you. Ẹ̀yà ẹ̀rọ Ọlọ́run ara mi sí ìbùmáṣọ. Ìwọ náà ńkọ́? And I believe you can correct so many wrongs. Stop seeing your friends as enemies and your enemies as your friends. They praise you in the morning and mock you in the afternoon. They are doing that because they have seen you finish. That is why that is what you like. You love deceivers. My questions to you, Adisa. Ah, ayé mi, ẹ máa gbọ́ mo lórí bó ṣe ń bá gbò sọ̀rọ̀. Me, òun, Omíyalé, Alhaji Emir, Bro Sunday Aro, Sugar Boy and Awikonko, are we truly your enemies or betrayers? Ó ti ẹ̀dá tó béèrè. I want you to answer that question in within your heart. Good night, Ọmọládìkún. From Ambassador Omíyalé Ademola. Èrè ECOWAS Youth Council Ambassador. ECOWAS tó fowó àwa Yorùbá Nation lọ sanwó ẹ̀. Ambassador tó rà ní 5 million, owó àwa diaspora ló fi rà á nà án. Kí ló ń ṣe bọ́ yìí nà án? Ṣe ti gbọ́? Mo kà á látòkè désàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, jẹ́ àwa ṣe analysis kékeré lé lórí. Màá mú àwọn èyí tó sọ tó jẹ́ gbòógì inú gbogbo rádaràda tó kọjọ síbí ni. Ibo ni ká ti bẹ̀rẹ̀ yẹn o?
You sacrificed so many things for the actualization maja. You were betrayed by those who claim to be backbones of struggle. Ọmọ Adéyẹmọ, tó bá ní àwọn tí wọ́n betray Ìgbòho, ó wà lára wọn. Ó pọ́nú omíyalé, òòrè yàn bí ẹ òòrè yàn mí. Mo rò pé gbogbo èèyàn rẹ tó súnmọ́ ẹ tó ń rò pé yàn ni ẹ, everybody ti fẹsẹ̀ fẹ́, torí tó bá ìléyàn rẹ ní àyíká ẹ̀ tán yìí bá ẹ ṣe ni, ò ní gbé, ò ní type rubbish tó type síbi níwọ. Tó bá sọ̀rọ̀ pé kéèyàn yẹra fún betrayal, kò ṣe irú yín tẹ́ kóra yín jọ síbi ẹ sí, kò tọ́ sẹ́nu yín láti sọ síta. Ẹ ní tìjú ni. Ṣé ẹ padà gbọ́ Yorùbá? Ẹ mèdè, ẹ mọ̀hún, ẹ mọ̀rọ̀, ẹ mọ̀ náà, ṣèbí sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn. Tó bá ń sọ̀rọ̀ pé èèyàn kan kó yàgò fún betrayal, kò ń ṣe láti irú ẹnu ẹ̀yìn ìwọ̀nyí set yìí, torí látòkèdè sàlẹ̀ gbogbo yín yẹn pátápátá, betrayal of the highest of the order. Betrayal tó tó títí yín mi tí ì rí. You are the highest betrayer that I have ever seen or ever know lórí ayé. Ẹ̀yin kò sí wàhálà. Ó tún níbì kan tí mo fẹ́ tún sọ. Ó ní, "Where is Adogan and Kòkòrò today?" Ṣé o mọ̀ pé Ìgbòho ló pa Kòkòrò tó ní kó gé orí ẹ̀ lọ? Ìgbòho ló sọ pé kí wọ́n pa Àdògán. Òpònú afọ́fúngbẹ́mu, o ò rọ́rọ̀ sọ sórí ìyà ò tí ì gẹ́ ẹ́. Ṣé rí ìwọ àgàgà omíyalé, tó bá gbọ́ ọ̀pọ̀ pọ́rìpọ̀ ìyà, ìwọ ò tí ì mọ̀ ní ilé tí wọ́n bá fi tọ́mọ nílé ayé, ìrì ló máa ń wó irú ilé bẹ́ẹ̀. Mi ìfẹ́ mọ́ àlọ́ǹgì tó máa tẹ̀kí gbogbo nǹkan tó fi gbogbo orúkọ Ìgbòho kó jọ pátápátá alẹ̀ pẹ̀pẹ̀. Mo ní kó o máa sá nìṣó, mo ní kó o ṣe bó ṣe wùn ẹ́, kó ju pá síbí, kó ju pá síbẹ̀ yẹn. Gbogbo yín yẹn, mò ń dúró de reply yín o, kò sí wàhálà o. Nǹkan kékeré. I decided than for them to sit down and look for all means of bringing you out of the captivity that you are. You are man. Orí ẹ ti yí. Omíyalé, àgbàrá ya ṣọ́ọ̀bù, betrayer omíyalé, traitor omíyalé, ọmọ ọ̀rànkíran omíyalé, ọ̀dàlẹ̀, balẹ̀kú. Anyway, kò bá ẹ lágbà, àtinú ilé ló ti mú dání. Ó ti jẹ́ ká mọ irú ilé ibi tó ti wá, irú ẹbí tó ti jáde. Yes, ta ló mọ̀ ìyá ẹ̀ rí? Ta ló mọ ẹbí ẹ̀? Ta ló mọ ara ẹ̀? Ìgbòho ló jẹ́ kó mọ̀ èèyàn tó ń pè ní omíyalé. Ó rò wípé iyì ẹ ló débẹ̀. Iṣẹ́ wo ni àwọn tó tara wọn jáde ṣe nílẹ̀ Yorùbá tó fún ẹ ní recognition yẹn? Láàárín kó díjú kó là tó mọ Ìgbò tí gbòó fà ìmọ́ra, ó rí bí ayé ẹ̀ ṣe turn sí better life. Àwọn èèyàn jàǹkànjàǹkàn wá ń pè ẹ́ with the hope pé ọmọ Ìgbòho ní Ìgbòho ń pọ́n ẹ lé, ẹ má worry, omíyalé ọmọ òun ní ẹ kíní kan kìnìkan kìnìkan. Ó wá ń ṣe bẹ́ẹ̀ nípa apá ẹ̀gùn jù tán lọ, èmi mọ̀ pé ó máa padà tẹ̀ ẹ́. Now, ó wá tún ní Yorùbá, whoever die because of Yorùbá die in vain. Ọ̀dẹ̀ ni ẹ́, gbẹ́nu burúkú agbẹ́najẹ́ ẹsẹ̀gbẹ́ kó gbé wọmí. Ìwọ kọ́ ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wa pé Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é kú fún. Síbẹ̀síbẹ̀, fi wá sílẹ̀. Ẹni tó bá ní bí wọ́n ṣe ní Yorùbá ò ṣe é jà fún, tí ò ṣe é ṣe fún, àwa kan sì ń jàjà yẹn lọ. Ìwọ ti já tiẹ̀, gbogbo yín tẹ́kọ̀ọ́ kíní lẹ́tà yẹn ti jà. Wí kóńkó sugar boy, ọ̀kan lẹ́ran ọ̀kan lẹ́ran, kí ló kàn ẹ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation? Kórí burúkú kó wá bí gbà tàbá tún gborúkọ ẹ. Aṣíwájú bẹgàsì ló wà lọ fi bẹ̀ ṣe bẹ̀ kókó sí lọ lọ́jà jẹ́sìn ẹ́. Ṣèbẹ́ ẹ̀ẹ́dẹ̀ ti sọra yín di yánmayànmá sórí social media, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kẹ́sìn ní respect mọ́. Ẹ̀yin lè máa continue ìyẹn, kò sí wàhálà. Bóyá lẹ́mọ̀ ẹ́ para yín lẹ̀ ń bàjẹ́, ẹ̀yin gángan lẹ́fẹ̀ẹ́sì tẹ́fí mi ìráyè ìjà yín jàre. Ìyẹn ó ní Yorùbá ò ṣe é kú fún, Yorùbá ò ṣe é kú fún lóòótọ́. Èèyàn á rí irú ẹ̀yìn, irú ìwò omíyalé, ìwà tó wù sígbò àti sí movement Awíkóńkó, Sugar Boy àti Sunday Arọ, ẹjẹ páànù owó nínú movement. At the end of it, dime challenges ló ń ṣẹlẹ̀ nínú movement tá a dẹ̀ lè fẹ́rú ẹ̀kú. Kò síbi tí nǹkan tí ń fèsì challenges láyé. Ìgbẹ́kọ̀lẹ̀ fífẹ́wé ìgbà tẹ̀sẹ̀, ṣé ìwọ rò wípé gbogbo yín yẹn rò wípé ìgbà tẹ̀sẹ̀ lọ dì káàpù tán ṣe fídíò yẹn lẹ́rò wípé àmọ́ wípé ṣẹ̀ṣẹ̀ ń ṣe APC? Ìgbà tẹ́ ti wà ń bẹ̀ lèmi ti mọ̀ gbogbo bó ṣe lọ. Ṣùgbọ́n téèyàn bá sọ wọn ní ìgbà tí Ọlọ́run wá fẹ́ bà ti yín jẹ́, ṣé ẹ̀yin fúnra yín kọ́ lẹ gbé jáde?
Tó bá wá sọ wípé Yorùbá ò ṣe é kú fún, èèyàn á rí gbogbo ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí, wọ́n á rí ìwà tẹ́ ẹ wù, èèyàn wá lóun wá fẹ́ kú fún ìran tẹ̀yìn ti jáde. Wàláì táà, kò sẹ́ni tó máa fẹ́ kú fún, torí wípé àpẹẹrẹ ọmọ àlè lẹ jẹ́, àpẹẹrẹ ìran tí kò yẹ, tí àpẹẹrẹ nǹkan burúkú tí ó fi lè máa jẹ́ wípé ọmọ Yorùbá kọ̀ọ̀kan ready àti kú fún ọmọ Yorùbá, torí irú ìwà tẹ́ wù, kò sọmọ Yorùbá kọ̀ọ̀kan tá sọ wípé òun fẹ́ jẹ́ ọmọ Yorùbá. Ìwà ẹ̀yin wà nínú ara ìran Yorùbá, àwa fẹ́ kú fún Yorùbá. Irú ẹ̀yin yìí bẹ́ẹ̀, irú yín ló pọ̀ jù nílẹ̀ Yorùbá lónìí. Ẹ máa gbọ́ burúkú, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ìwọ, ṣé wọ́n lè kú fún yàn ni? Èèyàn tó fi ń gba owó, tó fi ń mí, tó fi ń bùgá, tó ń ṣe bí olórí burúkú, tó ń kọ́lé, tó ń ṣí ṣọ́ọ̀bù, tó ń ṣe gbogbo ẹ̀, 10 minutes, ṣé o ò fi sílẹ̀? Ṣé o ò fahọ́n ba tiẹ̀ jẹ́? Ṣé Awíkókó ò ṣe bẹ́ẹ̀? Mo ń bọ̀, mí tí ì dé. Ó ní ibi, ó ní, "Ask those shouting Igboho, Igboho, Igboho what they have been doing to ensure your freedom, only to shout on social media because of monetization." Ṣé wá rí monetization yẹn, ikú ẹ̀ lẹ́ máa kú. Ẹ máa gbá àwọn ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran tó ń pariwo, ọmọ omíyalé tó ń pariwo pé àwọn tó ń pariwo Ìgbòho torí monetization ni. Wàláì, ó yá, ẹ̀yin media, gbogbo ìwọ tó bá fẹ́ pariwo Ìgbòho, ó yá, máa pa pa dáadáa, pa sánsan, monetize page ẹ. Yes, you know why? Omíyalé àti gbogbo ẹ̀yin tó kù, ẹ fẹ́ kú, ẹ fẹ́ la. Monetization kan, monetization ni. Ẹ máa gbọ́ idiot yìí o, torí owó tó ó ti ń tán, owó ti ń sá fẹ́rẹ́fẹ́, gbogbo ẹ ti ń block. Ìwọ lẹ́nu tiẹ̀, àwọn tó kọ́ béèrè lọ́wọ́ àwọn tó pariwo Ìgbòho, Ìgbòho, Ìgbòho torí monetization, ìgbà pípa wọn náà ti kó láti jẹ́ kí wọ́n lè fi Ìgbòho sílẹ̀. Aṣùsọ̀nà ní mórí èyí rẹ̀ gbọ́pọ̀ gbórí ẹ̀ wá ń bí gbé etí ẹ̀ wá kó wá fi gbéyàwó ọ̀rọ̀ mi yálé. Gbogbo àwọn tó bá pariwo Ìgbòho tí wọ́n fi ń gbowó, wọ́n dẹ̀ ṣe ń pariwo ẹ̀, tí gbogbo ogun tó dìde, challenges tó dìde mọ́ Yorùbá Nation, tí wọ́n ọ̀dẹ̀ yẹsẹ̀, tí wọ́n dúró, wàláì, mo gbé fún yín, respect. Ẹ máa pa lọ, kẹsẹ̀ máa monetize ẹ̀. Omíyalé àti gbogbo ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà tó kù, tẹ́ bá fẹ́ kú, ẹ lọ kú dànù. You know why? Omíyalé, ṣé o ti gbàgbé ni wípé the same orúkọ Ìgbòho yìí náà ló dá bàá mi ọmọ pé inú ọmọ àlè ọ̀rọ̀ òdálẹ́nu wèrè á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní falá bàá mi? Ó sọ májàsọ́lá ọmọ sọ́sọ́ bí owó, ó sọ di, ó fẹ́ sọ di rúdẹ̀rẹ̀dẹ̀. Omíyalé, ṣé kò ń ṣorúkọ Ìgbòho Ìgbòho ló dá títí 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 tó rí owó? Nígbà tí gbogbo ṣe ń dárúkọ Ìgbòho yẹn, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní lẹ́rí mọ́ ẹ, bẹ́lẹ̀ ṣe fún ẹ sínú account ní tọ̀hún fún ẹ, lè fún ẹ all over ní gbogbo diaspora. Ibẹ̀ ara Ìgbòho tó wọ̀ pariwo pariwo, òun ló ti mú 5 million odidi pangiliti. Ó níye tó wà l'account ẹ̀ńgbà náà kó tó lè fa odidi 5 million yọ. Kì í ṣe pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ṣe tó impress àwọn tí wọ́n gbé ambassador lé ẹ lọ́wọ́ o. Ó lọ rà á ní o, 5 million ló fi rà á o. Àtìgbà tó ti gbà náà títí dìsín, wọ́n lẹ́kọ́ wá sí wọ́n ń jà. How market? Omíyalé, ipa wo ṣe bó ló wà? Ó represent youth ni. Àwọn youth tó lóun represent inú ECOWAS ambassador, àti ìrí kó gbóhùn ẹnu ẹ̀ kó jà fún wọn nínú situation tó wà lẹ́yìn. Ọ̀dẹ̀ bíi tiẹ̀ ló rò pé gbogbo everybody jẹ́ ìwọ àbáláàrú ẹ̀. Ṣé o ti gbàgbé pé orúkọ Ìgbòho nìwọ náà pa títí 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 tó ní mọ́tò odidi mẹ́ta? Orúkọ Ìgbòho yẹn náà ló pa títí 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 tó ń kọ́lé, ọmọ iye ilé tó ń kọ́. Ṣé bí orúkọ Ìgbòho yẹn náà pa títí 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 tó o ṣe ìyàwó wedding tó o ṣe látijọ́ tó o ti fẹ́ yàwó, tó o ti fẹ́ yàwó ọ̀ràn tó fẹ́? Orúkọ Ìgbòho yẹn ló pa títí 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 ó ṣòkú ìyá àbí bàbá ẹ̀ wọlé ṣánkún bẹ́ẹ̀. Orúkọ Ìgbòho yẹn náà ló pa títí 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 tó mú ṣọ́ọ̀bù tó fill ẹ̀ látòkè désàlẹ̀ pẹ̀lú bag of ẹ̀wà, bag of rice, bag of garri, bag of èlùbọ́. Mo bí ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ fídíò yìí, ẹ bá mi kọ síbi comment section, ẹ bá mi béèrè lọ́wọ́ Omíyalé gbogbo owó tó ná àti mọ́tò àti ilé tó kọ́ àti ṣọ́ọ̀bù tó ṣí fún ìyàwó ẹ̀ àti everything, àtàṣọ tó ń wọ, everything. Ṣé ẹ bá mi béèrè lọ́wọ́ Omíyalé iṣẹ́ tó ń ṣe? Ẹni kó sọ iṣẹ́ tó ń ṣe, kó fi ilé iṣẹ́ ẹ̀ hàn wá, ibi tó ti ṣiṣẹ́ yẹn, ọjà tó ń tà tí ó fi rí gbogbo owó yẹn ní ìgbà tó fi wà pẹ̀lú wa nínú Yorùbá Nation, tó fi wà pẹ̀lú májà kí májà tó kìkẹ̀ dànù bí adẹ́tẹ̀.
Inú igbó ló máa gbé. Ìwọ tẹ lọ, gbogbo yíyẹn ẹ tẹ lọ, ẹ tẹ lọ dìun dìun dìun, ẹ tẹ lọ for life. Tí anybody bá wá pariwo Ìgbòho nísìn, tí wọ́n monetize channel wọn àbí page wọn, tó bá wá ń dùn ẹ́, ìwọ ti gba burúkú owó táwọn eléyìí ò rí. Ó ti ga, ó rò wípé ohun tó ń tó lọ́dún eégún ká ló rò wípé bí àná ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ó ní wùwà ìbàjẹ́, ṣùgbọ́n àwọn náà ló mú ẹ tó jẹ́ ká mọ true colour ẹ, torí ò bá fẹ́ fi wá gbowó pa. Omíyalé, come out and tell the whole world iye òbítíbitì mílíọ̀nù tó gbà tó fi gbowó gbà nínú prison. Ìgbòho sì wà nínú prison, ibẹ̀ ló ti gba 5 million tó ti lọ ra ambassadorship wèrè tó rà. Ọ̀gá tí wọ́n ń pè nísìn pé wọ́n love ẹ̀, ó love ẹ̀ ju everybody tó ń pariwo Ìgbòho nísìn yẹn, inú ìgbèkùn tí àwọn ọ̀tá fi sí ayé kò yé ń bẹ̀, wọ́n á túlẹ̀, wọn ní túlẹ̀. Ibẹ̀ ló máa ti ṣe wedding, ibẹ̀ ló máa ti ṣòkú, ibẹ̀ ló máa ti kọ́lé, ibẹ̀ ló máa ti ra mọ́tò, ibẹ̀ ló máa ti ṣí ṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀, ibẹ̀ ló máa ti sanwó ambassadorship 5 million. Orúkọ wo ló rò pé jáwó? Ṣó o ti gbàgbé àbúrò pé àgbọ́ ni àmọ́ ni? Àìmọye ìgbà tó kúrò nìbàdàn tó máa wá bìkan park sí, tó máa máa pé àwọn èèyàn káàkiri l'abroad bí pé Kútọ́nù ló wà o, inú Kútọ́nù ló wà o, òòrówó hòtẹ́ẹ̀lì bẹ́lẹ̀ ṣe fi owó ránṣẹ́ ni tọ̀hún fowó ránṣẹ́. O tún ń pé ọ̀pọ̀lọpọ̀, bóyá o mọ̀ pé information kanra wọn, tó ń jẹ́ kó yé wọn pé ìwọ ni Àdìsá ọmọ aládìkún májà tí ó fi ṣe kíni, tó fi ṣe next of kin òun nígbà tí wọ́n fi wọ́n sínú prison. Ó fi yẹn gbowó lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ wípé ní tètò bá ṣẹlẹ̀ sí wọn, òun ìwọ ni the next of kin. Àdìsá kò fi ọmọ àwọn ọmọ ẹ̀ kò fi síbẹ̀, ó fi yẹn gbowó, fi scam gbogbo àwọn èèyàn lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Bó ṣe ń gbowó hòtẹ́ẹ̀lì, ṣé o mọ iye àwọn èèyàn? Hard currency ni wọ́n ń gbé fún àìmọye Western Union tó lọ gbà, òbítíbitì owó burúkú ní dọ́là ìyá tí wọ́n ní kókó fún Ìgbòho. Ṣé o fi jíṣẹ́? Kí ló dé tí Ìgbòho fi kick ẹ̀ dànù? Jẹ́wọ́ fún gbogbo àgbáyé, rojọ́ yẹn fún ara lára ẹ, rojọ́ yẹn kó tó di pé mo máa bá ẹ tọwọ́ bọ̀. Iye owó mílíọ̀nù tó gbé lọ àti dọ́làsì tó ní kó fi fún tó fún àti gbogbo oríṣiríṣi ipa tó kó lẹ́yìn ẹ̀, gbogbo bó ti pé àwọn èèyàn tó ń fi ahọ́n bá tiẹ̀ jẹ́, torí ìwọ yìí wà lára àwọn tí ò gbàdúrà pé kí Ìgbòho tètè jáde, torí pé igi owó ni fún yín nígbà tó wà bẹ́ẹ̀. Ìwọ yẹn ló fẹ́ wá bọ́ síta wá sọ pé kò sí anybody tó kí ẹ̀ wípé Ìgbòho wà ń bẹ̀. Ẹ gbogbo wọn tó pariwo Ìgbòho, ìgbésẹ̀ wo náà ti gbé? Ìgbésẹ̀ wo nìkan rí pọn gbá ńlá kú bàbá ńlá bàbá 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 yálà yá àti wọ́ tẹ́ ẹ gbé ṣe bẹ́ẹ̀ fẹ́ kó ronú kú síbẹ̀ ni. Yorùbá lọ wọ́n bọ̀ tó ṣe bí òwe, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà. Ìgbà tí ìwà Wíkókó Sugar Boy arọ tẹ́ ẹ kórí burúkú lọ, tẹ́ ẹ rò pé ó ti tán, ó ti finish, tẹ́ ẹ lọ dé camp, ṣé ẹ ti gbàgbé gbogbo ọ̀rọ̀ òfò àtàdánù tí gbogbo yín sọ? Ojú gbà mí tìpẹ́ tún lè bọ́ síta. Ìgbà tí yìí lọ ṣe bẹ́ẹ̀ ń sọ pa ẹ́, àbẹ́ ti gbàgbé òun? Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbàgbé ni? Ẹ ti gbàgbé ọ̀rọ̀ tí gbogbo wọn yẹn sọ kiri ni? Yorùbá Nation ti kú. Awíkókó tó bá bọ́ sórí show, Yorùbá Nation ti kú. Bàbá kí tó yí àgbàlagbà òun ló fi wú ẹnu igbó. Kò sí èébú tí Awíkókó ò bú Ìgbòho tán. Ẹ̀yin èèyàn, ṣe ti gbàgbé ni? Mo ní ṣé ti gbàgbé? Èwo ló ṣì rántí bó ṣe ń gbọ́ mi tó ń wo fídíò yìí? Èwo ló ṣì rántí inú èébú tí Awíkókó tó fi bú Ìgbòho nígbà tí wọ́n wà, tí wọ́n lọ dé camp, tí inú wọn ń dùn gbà yẹn tán, àmọ́ wípé nǹkan tó ń tán lọ́dún eégún? Bá mi kọ síbi comment section. Ṣùgbọ́n mo rántí Awíkókó, kò sí èébú tó bú Ìgbòho tán. Ó ní Ìgbòho pé ó máa ṣe show fún dáadáa, ó ní gbogbo àṣírí ẹ̀ pátápátá, ó ní gbogbo yín fi halẹ̀. Omíyalé show fi halẹ̀ nípò máa táṣírí gbogbo yín yẹn. Ṣe ẹ̀ sọ pé láṣìírí Ìgbòho lọ́wọ́? Tẹ́ ẹ bá tu, ayé máa parẹ́, anybody á sá fún nǹkan tẹ̀sí ń fẹ́ nìyẹn pé ẹ ti fi sílẹ̀ nígbà yẹn. Ẹ fẹ́ kó ronú kú, ẹ fẹ́ kó bínú kú, kó wà depressed, kó gbé nǹkan jẹ. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá a dúró lótìtọ́, tá a wà pẹ̀lú ẹ̀ nígbà tí gbogbo yín ṣe mí tìtẹ́ lọ, tẹ́ ẹ̀rọ ipò omi ti tán lẹ́yìn ẹja ẹ̀. Àwọn bá wa tá a kú, tá a kù, tá a dúró both home and abroad, iṣẹ́ laṣọ Ọlọ́run á sì pé wa lérè ànídálé ayé ṣe. Thank you gbogbo wa pátápátá. Mo kíra mi náà, ìwọ náà kíra ẹ̀. Ṣebí nǹkan tẹ́ èrò plan yẹn Awíkókó set up omíyalé, ohun tẹ́ èrò pé ó máa ṣẹlẹ̀ sígbò kò ẹ ti wá dúró dúró, ẹ retí retí, etí já, ẹ retí, ẹ remúremú imú bó ẹ ò rí kó ṣẹlẹ̀. Àbẹ tó ti ń gbọ́ fèrèfèrè kankan ọ̀dẹ̀. Awíkókó, ṣó ti gbàgbé ni àwọn tó ń pariwo Ìgbòho nísìn? Kí ni ipa tí wọ́n ti kó láti gbà sílẹ̀? Ṣe mọ̀ pé ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ? Ṣé o mọ̀ wípé bàbá Ìgbòho òòṣà, challenges tí wọ́n ní, challenges lásán ni?
Àwọn ló máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí àbí ọ̀dẹ̀ dídìrín. President Ọbásanjọ́, ṣé kò ṣẹlẹ̀ sí? Ṣé wọn ò lọ prison, wọn ò dé, wọn padà di president? Ganiyu Adams Ige, ṣé kò lọ prison? Ẹ mọye ìgbà tó lò ń bẹ. Ìgbà tó ń lọ sí prison gan, gbogbo wa bá ṣe rally round pẹ̀lú òòṣà lónìí, Ganiyu Ige Adams kò rí àwọn èèyàn dìde rally round ẹ̀ bẹ́ẹ̀ nígbà tó ń ṣe tiẹ̀ o. Ganiyu Ige Adams lẹ́yìn kí náà fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé kò ṣe lé ayé ẹ̀? Ìgbà ní gbogbo nǹkan. Ẹni bá máa ga láyé, ó ti di dandan ẹsẹ̀ àgùn, ó máa tínrín ni. Ẹ má fi ṣe wípé ipò tí Ìgbòho wà lótìtọ́ àti lódodo, inú wo ò dùn sí, ṣùgbọ́n bí Ọlọ́run ti kọ ìrìn àjò, torí pé ẹni bá máa ga láyé, sẹ̀ẹ̀sẹ̀ ẹ máa tínrín, challenges ló jẹ́. After tí gbogbo wàhálà bá lọ, ọ̀run á wá compensate ẹ̀ jù bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ọ̀run tiẹ̀ ti wà pẹ̀lú ẹ̀, ọ̀run ti compensate ẹ̀. Ẹ̀yin aríre ṣáájú oníre lọ, àwọn ọmọ àlè, ọmọ ọ̀ràn. Àwọn wo ló gba Ganiyu Ige Adams sílẹ̀? Ṣé kò ní iye ìgbà tó lò ń bẹ̀? Ìgbà tí Ọbásanjọ́, ṣé Àsàrí Dòkúbọ̀ kò tí ì lọ sẹ́wọ̀n rèé? Máa bá ìwọ tó tún ti mọ àwọn tó tún jù bẹ́ẹ̀ lọ, ṣé wọn ò gbé bàbá Awólọ́wọ̀ lọ nígbà tí wọn náà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ ti mọ àwọn tó ti lọ nípasẹ̀ wípé wọ́n dìde, wọ́n dìde lórí òtítọ́, tí wọ́n go through nǹkan tí Ìgbòho ń go through, tí wọ́n padà jẹ́ èèyàn láyé, torúkọ wọn ò parẹ́ nínú ìwé ìtàn, ẹ máa bá mi kọ síbi comment section kí yẹn lè jẹ́ lẹ́sìn fún gbogbo kọ́kọ́sì ẹ̀yin ọmọ olóòórùn betrayer of the year. Bí Ìgbòho ṣe wá wà ń bẹ̀ yẹn, ẹ ti believe lójú tiyín, lọ́kàn tiyín wípé everybody abandon ẹ̀ síbẹ̀, wọn ò gbégbèsè ṣe bẹ́ẹ̀ yẹn náà nù ní ẹ̀yin náà là ń bá ń bẹ̀. Kí wọ́n tó débi eléyìí, ẹ ti lọ block kan tó débi ibẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ gan náà, ẹ̀yin ọmọ ìran mi, ẹ bá mi rán Awíkóńkó létí, ẹ bá mi rán Ṣokotí létí, àtòmíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ṣúgàrà eléyìí, kò sí ṣúgà nù ayé tiẹ̀. Gbogbo yín yẹn, ẹ bá wa rán wọn létí. Ṣebí nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, ṣebí ohun tí wọ́n sọ ni wípé àwọn lọ for the betterment ẹ kìíní kan ẹ. Àtìgbà tí Tinubu ti wá become president, kí ló dé tí gbogbo yín yóò máa ṣe show wípé ẹ fi Ìgbòho sílẹ̀? Kí ló dé tẹ́ ò bá daddy yín tẹ́ lọ fún ní support nígbà náà? Torí mo rántí dáadáa dáadáa ipa Awíkókó ó sọ tiẹ̀, Ṣokotí pèdè yẹn, ó ní ẹni tó bá mọ̀nà ni òun ni ó yẹ kó máa tẹ̀lé. Àwọn padà realize wípé Yorùbá nation kò lè come to pass. Ó ṣe kinní kan, ó ti finish ìgbàkàwó kan, ó làwọn òdẹ lè máa parọ́ ń tiwọn, àwọn òdẹ lè ṣe kinní kan, torí ẹ̀ àwọn rí wípé tí bàbá Tinubu táwọn lọ support yẹn, reality ni ó máa, because ẹ ti believe pé tẹ bá ti support, wọn á fún yín owó yẹn, á máa lọ, wọn á fún yín post, ẹni connection mọ́ ẹ sí gbogbo wọn, ṣèyí everything wọn. Ẹ̀yin lẹ́rọ pé lò wọ́n, àwọn náà padà wá lò yín. Owó gan tó tún fún yín, ewé ata yìí káta kò tó ká yín lẹ́nu, ẹ tún ń fọ́ wa náà ara yín. Omíyalé, o tún gbowó lọ, ọmọ ọ̀ràn kíran ó lè. Awíkókó, ṣé o ti gbàgbé wípé o ṣe ṣó láìmọye ìgbà tó ń sọ wípé ìwọ ṣe tán láti tú àṣírí? Ó tún halẹ̀, ó tún sọ. Ẹ̀yin èèyàn, ṣe ti gbàgbé ni? Awíkókó ní òun challenge Ìgbòho Àdìsá, òun challenge pé tó o bá tó kó o wúkọ́, kó dá òun lóhùn. Àbẹ́ ti gbàgbé ìgbà táwíkókó sọ ipe tí Ìgbòho bá tó kó dá òun lóhùn, kóun wá sọ nǹkan tóun máa sọ? Awíkókó, ó rò wípé Ìgbòho máa pẹ̀ lọ́bọ̀ tiẹ̀ jáwúrà. Àwọn tá a mọ bó ṣe ń lọ ìdá Ìgbòho bá irú ẹ̀yin sọ̀rọ̀, kò ní dá gbogbo yín lóhùn. Tẹ́ bá fẹ́ kú ní kẹ́ ẹ kú, ohun tó bá wà nínú yín ní kẹ́ bì jáde. Awíkókó tẹ̀síwájú, ó ní kán máa wò ó, kẹ́ máa wo àwọn ọmọ ọ̀ràn kíran yìí ó. Omíyalé, tí wọ́n bá gbàgbé, màá máa rán yín létí, màá sì máa jí gbogbo àwọn èèyàn dìde. Ẹ ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ̀ẹ́dìyẹ yín tó ta ifá nù, ẹ̀yin la máa fi kó ifá tó wà lẹ́yìn ẹ rògùn ẹ̀ ṣe. Awíkókó, kí ló tún sọ o? Ó ní ẹyẹ, ó ní kán wò ó, gbogbo wọn tí wọ́n ń tẹ̀lé Ìgbòho òun, ó dárúkọ ara ẹ̀, ó dárúkọ Omíyalé, ó dárúkọ gbogbo àwọn olóòórùn ọmọ àlè wọ̀nyí. Ó ní gbogbo wọn, kí ló dé tí gbogbo wọn sá sẹ́yìn fún Ìgbòho? Ó nítorí pé Ìgbòho ó jẹ́ leader tó mọ̀ tara ẹ̀ nìkan. Ó ní gbogbo owó kò ń fáwọn lówó, òun nìkan ló ń náwó, kò like àwọn, kò láwọ́ sí wọn, kò lead well, kò nice, ó ti ní ìtara ẹni nìkan jù. Lọ padà wá fídíò yẹn lórí platform ẹ̀, òyìn máa rí bẹ́ẹ̀.
Ó sọ bastard ọ̀rọ̀ sígbò. Ẹ jọ, èèyàn tẹ ní ó láhùn sí yín, kò connect yín mọ́yàn, owó tó bá fún kò máa ṣí ẹ̀ pẹ̀lú yín nígbà tá a fọwọ́ bá ti gbogbo yín wọ̀nyí jẹ́. Ẹ yò, ẹ bèrè lọ́wọ́ Omíyalé, èèyàn mélòó nínú agitator nígbà tó ń gbowó burúkú burúkú lọ́wọ́ wọ, èèyàn mélòó nínú agitator ló fún lówó? Èèyàn mélòó ló help ayé ẹ̀? Awíkókó, gbogbo owó tí wọn náà gbà tá a fún ẹ l'abroad, tá a fowó ba tiẹ̀ jẹ́, èèyàn mélòó, agitator mélòó ló support tó fún lówó? Ẹ nítorí pé Ìgbòho ò fún yín support, òun nìkan ló ń dá gbowó, ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀yin ní gangan ní Yorùbá Nation. Ẹ sọ títí títí, Omíyalé, ṣó ti gbàgbé? Jẹ́ ìran ẹ létí, torí pé ọmọ àtìrò ní ọ̀rọ̀ bàtà ẹsẹ̀ kan lọ fún ìyálà ìjẹ́ ọ̀rọ̀ ló máa gbọ́, bàbá ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ burúkú. Ó sọ títí títí, ó ní Yorùbá Nation ti kú. Awíkókó, mo ṣàlẹ́ ìjẹ́, ṣó sọ pé Yorùbá Nation ti kú? Irọ́ ló kù tó ń pa. Ó sọ títí tí ó láwa tó kù tá jẹ́ media, ó nítorí àtijẹ́ wa ní irọ́ ló kù tá à ń pa, kò sí kankan tó ń ṣẹlẹ̀. Ọ̀ọ́bì Yorùbá Nation tẹ ló ti kú, kí ló tún ṣe yín tẹ tún wá rárí bọbẹ̀? Fi Ìgbòho lọ́rùn lẹ̀. Ẹ̀yin tí gbogbo èèyàn bá tiẹ̀ máa wá sọ pọ́n fẹ́ advice èèyàn, ṣé ẹ̀yin ọmọ àlè olóòórùn, ọmọ ìrankíran, betrayal, ọ̀dàlẹ̀ balẹ̀ kú tẹ́ máa balẹ̀ lọ, irú yín lẹ fẹ́ advice Ìgbòho? Ẹ fi Ìgbòho sílẹ̀. Òun kọ́ ló máa jẹ́ ní àkọ́kọ́. Àìmọye irú ẹ̀ irú ẹ̀ irú ẹ̀ tó ti ṣẹlẹ̀. Mandela, ó wà nínú prison for how many ìgbà ló fi wà bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n, ìgbà tó padà dé, orúkọ ẹ̀ ò parẹ́ nínú ìwé ìyè. Ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀, má wojú rere kankan, ẹ fi ilẹ̀, ìrìn àjò ayé tí ẹ ló rìn, ẹ lọ rìn ti yín. Ohun tó ṣọ̀ dájúdájú ni wípé orúkọ Ìgbòho ò sàn yẹn mọ́ o. Ẹ̀yin gbogbo group yìí, Omíyalé, Awíkóńkó, ṣúgà, rádaràdà boy, ọ̀kọ́lẹ́rán, gbogbo yín yẹn, Sunday àárọ̀ tí ẹ̀ wá ó ní tìjú, ó ponú, ó ti forí gbá o. Jọ nítorí Ọlọ́run, ókè Ganiyu Ige Adams ò padà gbà ẹ́ mọ́. Owó tó gbàgbàgbàgbà níwọ̀ tó kúrò lẹ́kọ̀ọ́ tó máa sọ wípé wà ń kú tọ́nu. Bí Omíyalé ṣe ń gbowó hòtẹ́ẹ̀lì, tó ń gbowó oúnjẹ, owó ilé, òun fẹ́ lọ rí òòṣà lọ́la, kò kúrò nìbàdàn, á lóun fẹ́ lọ rí òòṣà, wọn á máa sọ fún hard currency, wọn á máa kó fún kóbà kóbà. Bẹ́ẹ̀ ló fi ń ṣàgbéjì ara, tó ń ṣe big boy kiri. Sunday Arọ, ó gba ṣíọ̀ owó ní Kútọ́nù, wọ́n gbòtẹ́ẹ̀lì fẹ́ oníyẹ oṣù tó lò. Ṣebí Ìgbòho ló ń bá ẹ sọ? Má jẹ́ ń tú ọ̀rọ̀ jáde fún ẹ. Bó o ṣe lọ yẹn, kò yẹ kó jẹ́ ká gbórúkọ ẹ mọ́ láyé àtẹláyéláyé, torí ó tẹ lọ, ti wọlé bí àrá, kò sí ṣáàsì fún ẹ mọ́ láyé lọ́kú. Tó bá dẹ̀ ní pé irọ́ ni mo pa, tó bá lọ fẹ́ sọ̀rọ̀ Sunday Arọ, èmi dára àyà ẹran ni mo fọwọ́ gbá, mo challenge ẹ. Ó yá, bring it on. Anyone nínú gbogbo yín, ẹ bring it ẹ hàn, ẹ jẹ́ ká jọ stand on it, ká wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe ní ẹ lójú tì ní? Ṣó yẹ kó tún máa gbúròó Ìgbòho lẹ́nu gbogbo ẹ̀yin ọmọ olóòórùn yìí? Alẹ́ ní tìjú mi sì bí mi rí yín báyìí wí. Ẹ jẹ́ àwo inú ilé ibi tó ti jáde, ẹ jẹ́ àwo ibi tó ti jáde jáde wá. Ìwọ yẹn, o fẹ́ sọ̀rọ̀, o wá ń béèrè ipe Ìgbòho, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló fi ń ṣọ̀tá, àwọn ọ̀tá ló fi ń ṣọ̀rẹ́. Ẹ̀yin ní Ìgbòho yẹ kó wá fi ṣọ̀rẹ́ àbí? Èèyàn tán. Kàkà tí Ìgbòho á relate pẹ̀lú ẹ̀yin olóòórùn ọmọ àlè wọ̀nyí, kàkà bẹ́ẹ̀ kí Ìgbòho lọ bá igi igbó ṣe kókó ajá jọ ajá, torí ajá better yín. Ẹ̀ ń ṣèyàn, àwọn tó sì ń bá yín rìn, àwọn gan irúkúrú ọbẹ̀ wọ, àwọn èèyàn bíi ti àwọn ní bá wọn ṣe, àwọn èèyàn bíi tiyín náà ló máa bá yín rìn. Tọ́hún bá lè rí nǹkan tẹ́ ṣe ní àárín yẹn. Ẹbẹ́ ti pariwo Yorùbá Nation ti kú, kí ló kàn yín? Ẹ fi sílẹ̀. Eré lẹ́jọ́ Yorùbá Nation campaign òtítọ́. Ẹ máa wà àwọn olóòórùn arọ mà ní àwọn sọ́rí fúngbò Awíkókó láwọn sọ́rí omi ya alẹ́ àgbàrá ya ṣọ́ọ̀bù rádaràda boy wọn láwọn sọ́rí. Ẹ tún fẹ́ lórúkọ ìgbẹ́rù pé ó máa jáwọ́, kò já nǹkan kan fún yín. Ayé ti kẹ̀yìn sí yín, ààrí ti yín rò, ẹ ti kick ẹ̀ fúnra lára yín gbòòsà. Ẹ sọ pé ó ti lọ, ẹ ò lè rí ṣe gbá mọ́, ó ti di, ó ti lọ forever. Ẹ̀yin wo omíyalé open letter ọ̀ràn ẹ àbẹ́yìn ògbọ́pádé níran ti gba portfolio. Ẹ jẹ́ tètè ọ̀tẹ̀tẹ̀ mọ́ ṣe jù, ẹ tètè sá lọ bá Adéníran, kẹ́ lọ máa ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀, torí ó ń recruit lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Gbogbo yíyan àtàdéníran, ẹ ti wáyé òfò, ẹ ti wáyé ìyà lórí social media yìí. Ìkòkò nígbẹ̀yìn kó gba, kó tún gba ìkòkò nígbomi kó gbẹ̀yìn kó tún wá gba ṣọṣọ. Àjọ máa mú nǹkan lẹ̀. Tọ̀dọ̀ tèmi lèmi sọ, mi ò sọ tẹlòmíì o. Ẹlẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀. Adéníran, Mr Adéníran, Wálé Adéníran, ẹ ti tí, ẹ ti tẹ́, Ẹ ti ṣẹ̀sín, ayé gbọ́, ọ̀run mọ̀. Ó ti pẹ́ tán lẹ ti ń ṣe é, eléyìí lẹ máa fi ṣàṣemọ́. Ẹ ò ní ṣerú ẹ̀ mọ́. Portfolio yẹn ó ti há yín lọ́fun, ẹ ò ní rójútùú ẹ̀. Tí ayé bá ń jẹ́ ayé, ayé sì máa máa jẹ́ ayé. Ẹ lè rójútùú ẹ̀ láyé. Bàbá Adéníran, èyí tẹ́ ṣe ní inú Yorùbá Nation, gbogbo ẹlẹ́dàá gbogbo wa pátápátá, àtọkùnrin àtobìnrin, kó máa gbógun tì yín lójú oorun, lójú ìran, lójú àlá, lójú ayé. Gbogbo ibikíbi tẹ́ bá náwó sí láyé, ẹlẹ́dàá gbogbo wa máa bí yín. Kò tí ì yá, a sì ń wọ́ ọmọ òkú lọ́wọ́. Tó bá jẹ́ àjẹ́ náà ti gbé wá tẹ́lẹ̀, ẹ̀yin lè gbé oṣó jáde this time around, torí ẹ ṣògùn kú. Adéníran olóògùn, Adéníran olóògùn, Adéníran àbìjà, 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 Adéníran olóògùn oró, olóògùn kú. Ojú tí Adéníran ó pa bàbá Akíntóyè títí tí kò kú, àtìyàwó òfò tó gbé wá, tó gbé sọ́rùn, wife number 5. Gbogbo àwọn tó lọ, wọn ò bá ẹ ṣe mọ́. Family Adéníran, wọn ò bá ẹ ṣe mọ́. Ìwọ kọ́ ló ní fídíò yìí. Omíyalé, ẹjẹ́ lọ kó papọ̀, kẹ́ ṣègbè papọ̀. Jẹ́ nítorí ẹ kó kọ lẹ́tà òfò kan bí kan. Ẹ̀yin tèmi, kí lẹ rò nínú lẹ́tà òfò tí wọ́n kọ ìjà rẹ̀? Má gbàgbé, drop comment yẹn. Ọ̀rọ̀ tí ẹ má ṣe pè síbẹ̀ fún o. Ọ̀rọ̀ tí etí ikú gbọ́ lọ́jọ́ kìíní àná tètè ikú di, ẹ bá mi sọ fún wọn, ẹ bá mi rán wọn létí. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ire o, bá mi pé ètò yẹn kiri. Oríire àbí mi ò ríire? Aláì mo ríire.